Ìgbà wa ló fẹ́ bẹ̀rẹ̀ sí máa dóko?
Tí n bá ti ní owó tó kàn mí bá balẹ̀.
Ló fẹ́ máa dóko. Bọ̀ tó bá wá dóko ò lè rówó.
Ah, ta ló sọ fún yín?
Àmọ́ Irọ́, ó pọ̀.
Màá rí owó o. Màá rí owó o.
Jẹ́ federal.
Ọ̀ ilé ẹ̀sọ́ kò tí ì máa dóko. Ó jẹ́ jẹ́wọ́ blessing. Ó dẹ̀ sọ kò tí ì máa dóko mi Thursday.
Ọlọ́run mi sì dòkó sí.
Ah.
Ọlọ́run bá ṣe lẹ́yìn.
Bọ́ ohun ṣe fẹ́ jìn o.
Báwo kì í ṣe fẹ́ jìn? Ẹ ó dà kí wọ́n wá sọ.
Mi sì bẹ̀rẹ̀ sí dòkó.
Ah, ah.
Ẹ nà.
Láìdé.
Ok, ọkàn já ni.
Ẹ stop Àti rẹ́kọ̀dì kalẹ̀.
Bọ̀ wọ́n tí wọ́n já tán gan.
Màá tẹ̀sí ẹ̀ tí o máa post ẹ̀. Abèrè rẹ̀ àyíká bí ẹgbẹ́. Ó lè pa owó tí màá dóko, olówó tí màá dóko sẹ̀.
Don't worry, come, àbá yín já tán.
Irọ́ o.
The jungle mafia, igbákejì general mafia, àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gìjìgìjì, àwọn àjẹ́ federal.